Àwọn ẹgbẹ́ aṣebúrẹ́dì ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Association of Master Bakers and Caterers, ẹ̀ka tìpínlẹ̀ Kogi ti jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìpàdé tí àwọn ṣe pẹ̀lú gbogbo àwọn ẹgbẹ́ àwọn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ ẹgbẹ́ ọ̀hún lápapọ̀, ìyẹn Olóyè Adéníyì Bámidélé Gabriel sọ, ló ti jẹ́ kó di mímọ̀ pé tó bá máa fi di ọjọ́ 27 oṣù kejì ọdún tá a wà nínú ẹ̀, ìyẹn 27th of February 2024, àwọn máa gùn lé ìyanṣẹ́lódì láti lè fi ẹ̀hónú àwọn hàn lórí gbogbo ohun tójú àwọn ń dojúkọ, pàápàá jùlọ bí kò ṣe rọrùn fún àwọn rárá láti lè máa tẹ̀síwájú láti máa pèsè búrẹ́dì àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ń ṣe tẹnu oúnjẹ. Wọ́n ní báwọn bá ní káwọn máa sọ, níbo ni káwọn ti bẹ̀rẹ̀? Ṣé owó táwọn fi ń ra dísù ni àbí epo tí àwọn fi ń ṣe ẹ̀rọ jẹnẹrétọ̀ tó ń gbé àwọn máṣíìnì táwọn ń lò? Wọ́n ní tàbí iye táwọn ń ra àpò fúláwà, ìyẹn ìyẹ̀fun, tàbí iye tó ń rẹyin, tàbí iye tó ń ra ṣúgà, iyọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n fi ń ṣe búrẹ́dì àti àwọn nǹkan tí wọ́n ń tà síta yìí. Wọ́n ní pé tí àwọn ò bá gùn lé ìyanṣẹ́lódì yìí, ó ṣeé ṣe kí ìjọba má lè mọ̀ pé wàhálà yìí ti wá fẹ́ bọ́ sí nǹkan tẹ̀mí àwọn ò gbé mọ́. Àwọn tí ń fara rọ́, àwọn tí ń fara dà á. Bẹ́ẹ̀ bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ gbà ní iléeṣẹ́ búrẹ́dì lẹ máa rí i pé wọn ò gbówó lórí búrẹ́dì ò, ṣùgbọ́n iye búrẹ́dì tí wọ́n ń ṣe síta òun ló ti wá sílẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ bá ní káwọn tó kẹnu bọ̀rọ̀, àwọn á sì máa rí nǹkan míì sọ léyìí tó ní ṣe pẹ̀lú iye tí wọ́n ń ra náílọ́ọ̀nù pépà tí wọ́n fi ń kún àwọn búrẹ́dì. Àwọn òṣìṣẹ́ àwọn máa gbowó, níbo ni káwọn ti máa yọ síra wọn? Nínú ìwé ìròyìn Nigerian Tribune òun ni ìròyìn yìí wà. Wọ́n ní bá a bá gùn lé ìyanṣẹ́lódì, bóyá á jẹ́ èsì sí rògbòdìyàn tó ń kọlu orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ lẹ́ka ètò ọrọ̀ ajé. Báwọn bá gùn lé ìyanṣẹ́lódì yìí, bóyá ààrẹ Tinubu àti àwọn gómìnà gbogbo ní ìpínlẹ̀ 36 tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á lè mọ̀ pé àsìkò ti tó láti sún ṣòkòtò wọn gírí. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alága ìgbìmọ̀ tẹ̀ẹ́kótó ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àpapọ̀ ilẹ̀ wa, ìyẹn Honourable Dachung Musa Bago, ló ti jẹ́ kó di mímọ̀ pé òun ò faramọ́ gbogbo ìpànìyàn àti ìkọlù tó mú ẹ̀mí èèyàn mẹ́rin ní ìjọba ìbílẹ̀ Bassa ní ìpínlẹ̀ Plateau lọ. Ó ní pé báwo ni wọ́n ṣe máa máa pààyàn nípakúpa, pé bẹ́ẹ̀ bá rántí ní oṣù kejìlá ọdún 2023, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ Ọlọ́run nípè ní ìpínlẹ̀ Plateau bákan náà. Ó wá ní pé àsìkò ti tó báyìí kí gbogbo ìpínlẹ̀ ní ọlọ́pàá tiwọn. Bí ọlọ́pàá ìpínlẹ̀ bá ti wà, kò ní máa sí pé a ò mọ ẹnìkan tó ṣe màdàrú, a ò mọ ẹnìkan tó ṣekú pa ẹni báyìí báyìí, nítorí pé gbogbo ọlọ́pàá tó wà ńbẹ̀ ló máa mọ agbègbè kọ̀ọ̀kan tí òun ti ń ṣiṣẹ́. Nínú ọ̀rọ̀ tó sọ tó di mímọ̀ nínú ìwé ìròyìn Vanguard, òun ló ti ń tẹ̀ ẹ́ mọ́ gbogbo èèyàn létí pé àkókò ti tó báyìí o kí gbogbo ìpínlẹ̀ kí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe láti pèsè ọlọ́pàá tá a máa ṣe ìdáàbòbò, nítorí pé ọlọ́pàá àpapọ̀ ilẹ̀ wa kò lè ṣe nǹkan kan mọ́. Báwo ni wọ́n ṣe máa ní gómìnà wà ní ìlú kan táwọn èèyàn máa máa kú túẹ́túẹ́túẹ́ láì ṣe adìyẹ? Bí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, wọ́n ní bó bá jọ́pọ̀ ọmọ olówó ló ń kú túẹ́túẹ́ báyìí, bóyá àwọn tó wà nípò agbára wọ́n á ti gbìyànjú láti wá nǹkan tó yẹ kó ṣe lásìkò tó yẹ kó ṣe. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, ẹ káàbọ̀ sí ètò Kòmóòkun ní ìkànnì wa. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń like, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń share, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń comment. À ń rọ́wọ́ yín, a dẹ̀ mọ rírì ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi.
Yorùbá Gidi TV.
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá wa ká lọ lórí ètò Kòmóòkun ní ìkànnì Yorùbá Gidi TV. Nínú ìwé ìròyìn Vanguard ló ti di mímọ̀ pé ẹ má rò pé orílẹ̀-èdè Nàìjíríà lówó kan lọ́wọ́ níbì kan o. Ta ló sọ̀rọ̀ yìí di mímọ̀? Àwọn ìṣàkóso ògbìmọ̀ aláṣẹ tó ń pè ní presidency ló ń jẹ́ kọ́rọ̀ yìí di mímọ̀ pé ọ̀pọ̀ èèyàn ló máa ń rò pé orílẹ̀-èdè Nàìjíríà lówó lọ́wọ́, pé irọ́ funfun báláwo ni o. Ẹ má jẹ́ k'anybody sọ fún yín pé Nàìjíríà lówó lọ́wọ́. Wọ́n ní pé kò sí owó kankan nílẹ̀ fún aráàlú láti ná, pàápàá àwọn gan táwọn wà ní ìṣàkóso, àwọn ò rówó kankan ná torí pé orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ gbèsè. Owó tó ń wọlé látòkè òkun ò dàbí mọ́.
Owó epo náà tí àwọn ń rí kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Bọ́rọ̀ yìí bá wá jẹ́ pé lóòótọ́ lórí, níbo ni wọ́n ti ń rí owó tí àwọn aṣòfin fi ń ra ọkọ̀ SUV, tẹ́nìkọ̀ọ̀kan ra ọkọ̀ tó wọ́ ẹ̀ fẹ́ẹ̀ tó 140 million, tó jẹ́ pé àwọn èèyàn 360 ni wọ́n fẹ́ ra irú ọkọ̀ yìí? Bẹ́ẹ̀ wọ́n ní kò sówó fáráàlú, kò sówó fáráàlú. Iléeṣẹ́ ìyàwó ààrẹ ń ra ọkọ̀ 1.5 billion, iléeṣẹ́ ààrẹ wọ́n ń ra ọkọ̀ 2 billion, ilé ibùgbé ààrẹ ń fi ₦4 billion ṣàtúnṣe, igbákejì ààrẹ orílẹ̀-èdè ń lo ₦2.9 billion láti fi ṣe àtúnṣe ilé ibùgbé wọn. Bẹ́ẹ̀ kẹ̀, wọ́n ní kò sí owó kankan nílẹ̀. Ọ̀rọ̀ yìí ló jáde látẹnu olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ ètò ìròyìn yẹn, Báyọ̀ Ọ̀nànúgà, lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ó ní kí anybody máa rò wípé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí owó kan wà níbì kan, àmọ́ olùgbàlà wo gan-an ló ń bọ̀ wá gba ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà là? Ọ̀rọ̀ rèé, wọ́n ní kò sówó lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n gbogbo owó tí àwọn tó wà ní ìṣàkóso ń ná, òun náà la ti kà kalẹ̀ yìí. Bẹ́ẹ̀ kẹ̀, ẹni kò sówó. Táwa lolùgbàlà tó fẹ́ gba àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà là? Lásìkò wo? Lọ́jọ́ wo? Nígbà wo? Òun ni wàhálà àti rògbòdìyàn fẹ́ wá sópin. Àwọn aṣebúrẹ́dì fẹ́ yanṣẹ́ lódì, àwọn tó ń ta omi inú ọ̀rá àtomi inú ike làwọn fẹ́ yanṣẹ́ lódì, àwọn tí wọ́n jẹ́ oníléeṣẹ́ tó ń gba àwọn èèyàn síṣẹ́ ti ní káwọn èèyàn máa lọlé torí ẹ̀mí àwọn ò gbé owó oṣù tí àwọn ń san fáwọn aráàlú mọ́. Lọ́jọ́ wo wá ni wàhálà yìí ló fẹ́ wá sópin? Wọ́n ní pé alágbẹ̀dẹ tó ń lurin lójú kan, wọ́n mà ní àmì lórí. Ẹgbẹ́ òṣèlú PDP ti ń ké tantan fúnjọba orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ tún ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Bẹ́ẹ̀ bá dé orílẹ̀-èdè Venezuela, níbi tó jẹ́ pé owó gọbọi ilẹ̀ máa gbọ́ nǹkan tí irúfẹ́ owó yìí ń rà, ẹ fẹ́ lè bínú kẹ́ ẹ yí ìdànù. Ẹ̀yin náà ti ń roko lọ sí ibi tí Venezuela wà lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ló ti ń ké gbàjarè pé ààrẹ Tinubu, bọ́rọ̀ yóò bá yí ẹ, dìde kó béèrè béèrè, má jókòó kó o fọwọ́ lẹ́rán. Ìwọ náà bọ́ síta, má jẹ́ kó dàbíi pé àwọn tó ń fún ẹ lésì ọ̀rọ̀ wọn ò ṣàlàyé fún ẹ nǹkan tójú àwọn ọmọ orílẹ̀-èdè tó yàn ẹ́ sípò ń rí. Àwọn tó yàn ẹ́ sípò ń béèrè fún ìdáhùn àlàáfíà. Wọ́n ń jẹ́ kó yẹ pé ètò ààbò pé oúnjẹ ti wọ́n, owó oṣù táwọn ń gbà ò lọ òkè sí i, wàhálà ti bẹ́ sílẹ̀, oògùn táwọn tún ń rà láti fi so ẹ̀mí ró òun ló tún ti wọ́n. Èló ló ń ta èso? Èso táwọn èèyàn ń rà jẹ́ tún ti wá di owó gọbọi. Bẹ́ẹ̀ bá fẹ́ ra ápù kan ṣo lọ́jà ní ìsìn yẹn, ápù èso téèyàn ń jẹ, béèyàn bá fẹ́ ní 500 náírà, ₦500, ó fẹ́ẹ́ lè má ra irú ápù yìí jẹ mọ́. Inú ìwé ìròyìn Tribune làwọn gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ti ń ké tuntun sáàrẹ Tinubu. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá wa ká lọ lórí ìkànnì Yorùbá Gidi TV. Nínú ìwé ìròyìn Punch, awakọ̀ GUO tó ń gbé àwọn èèyàn láti ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sí àwọn ìpínlẹ̀ Ìgbò, ṣe rántí pé ní ọ̀sẹ̀ tó kọjá, òun ni awakọ̀ kan ó ń gbìyànjú láti má jẹ́ kí àwọn ajínigbé kan jí àwọn èrò ọkọ̀ gbé, ṣùgbọ́n awakọ̀ yìí òun ni ó ta téru nípa tí ó jẹ́ pé àwọn ará bí yìí kó àwọn èèyàn lọ nínú ọkọ̀ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti wá ń jẹ́ ó di mímọ̀ pé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, àwọn ò máa sùn, àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀ láti lè jẹ́ kí àwọn tí wọ́n jí gbé yìí padà di àwárí. Ọjọ́ wo la fẹ́ ṣèyí gbà? Èèyàn ò tiẹ̀ lè lọ láti ibìkan sí ibìkan mọ́, ọkàn ò balẹ̀. Bí èèyàn wà nílé, wọ́n ń wọlé jí èèyàn gbé. Bí èèyàn rìnrìn àjò láti ibìkan sí ibìkan, wọ́n ń jí èèyàn gbé. Àwọn tó lo oko òrókò dé torí wọ́n ń pa wọ́n nípakúpa sọ́nà oko ni. Àwọn tó ń lọ ibi iṣẹ́ gan pàápàá kò fẹ́rẹ̀ẹ́ sí owó lọ́wọ́ wọn mọ́ láti jẹ́ kí ìgbé ayé wọn kó wà ní ìrọ̀rùn. Bẹ́ẹ̀ àwọn tá a yàn sípò adarí wọ́n wà ńbẹ̀, àwọn tẹ́ ẹ fi ìwé yàn sípò pẹ̀lú ìdìbò tẹ́ ẹ fi gbé wọn wọlé wọ́n máa wà ńbẹ̀. Ìgbà tó tiẹ̀ ti jẹ́ kó di mímọ̀ fún yín pé ta ló ń sọ fún yín pé orílẹ̀-èdè Nàìjíríà lówó lọ́wọ́, kí ló tún kù? Ṣùgbọ́n ó ti ń fẹ́rẹ̀ẹ́ dàbíi pé ṣé àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà ò wá ṣìyàn báyìí? Ìyàn mú Ara ò rokùn, ara ò fẹ́ẹ̀rẹ́ lè ro adìyẹ. Táwa lolùgbàlà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Táwa lolùgbàlà mẹ̀kúnnù? Kí wá gan-an òun làwọn mẹ̀kúnnù fẹ́ ṣe? Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ń ké tọ̀tàn. Wọ́n ń jẹ́ ó di mímọ̀ pé gbogbo iṣẹ́ táwọn ti fi àárọ̀ ọjọ́ àwọn ṣe, ẹlòmíì á lóun ṣiṣẹ́ 30 ọdún, ẹlòmíì ọdún 25, ẹlòmíì ọdún 25. Ṣé yẹn wá jẹ́ iye ọdún téèyàn fi sin èèyàn kan ṣoṣo? Ó wá dàsìkò tó yẹ kó jókòó, kó fẹ̀yìntì, kó máa gba ẹ̀tọ́ ẹ̀, ló wá di àrówó san o, àlówó lọ́wọ́ o. Àwọn tó ń ṣiṣẹ́ gan-an lójú méjèèjì báyìí, wọn ò máa rówó gbà. Lẹ́ẹ̀kan sí i, ta lolùgbàlà mẹ̀kúnnù? Ta ló fẹ́ gba orílẹ̀-èdè yìí là? Bá a bá tiẹ̀ ní káwọ́ gbogbo òròyìn tó wá tiẹ̀ ń jà rànyìnrànyìn lórílẹ̀-èdè Nàìjíríà, ó fẹ́rẹ̀ẹ́ má sí ìkan ṣo nínú ẹ̀ tó ń fa ìwúrí àbí inú dídùn fẹ́nikẹ́ni mọ́. Lórí ètò Kòmóòkun, ẹ mọ̀ kí gbogbo ọ̀rọ̀ tó bá ti ń lọ tó ń bọ̀ lórílẹ̀-èdè yìí àti nílẹ̀ adúláwọ̀ àti ní gúúsù ìwọ̀ oòrùn, gúúsù ìlà oòrùn, àárín gbùngbùn orílẹ̀-èdè yìí, gbogbo ẹ̀ la fi tó yín létí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń bá wa ká lọ ní gbogbo ìgbà. Wọ́n ní pé inú dídùn báyìí òun ló ń móríyá wá. Babagana Umar Zulum ti ń jẹ́ ó di mímọ̀ pé òun ti pèsè àwọn nǹkan amáyédẹrùn díẹ̀díẹ̀ fún àwọn fìjìláńtẹ́, àwọn ọdẹ, àwọn civilian JTF àti gbogbo àwọn tí wọ́n ń gbìmọ̀ pọ̀ láti rẹ́yìn àwọn onímàdàrú àti agbésùmọ̀mí Boko Haram àti àwọn ajínigbé ni o, àtàwọn apààyàn ni o, àtàwọn darandaran tó ń parọ́ pé darandaran làwọn. Ó ní gbogbo àwọn tó bá ti ń gbèjà aráàlú lójúnà kébi má paráàlú, káràlú lè sùn kọ́kàn wọn lè balẹ̀, lóhun sì pèsè àwọn ohun amáyérọrùn fún. Ìròyìn yìí ló jáde nínú ìwé ìròyìn Vanguard, ṣùgbọ́n àwọn èèyàn sì wá ṣèbéèrè lọ sọ́dọ̀ Babagana Zulum pé lóòótọ́ o, òun jẹ́ mímọ̀ pé ó ti pèsè ohun amáyédẹrùn, ṣùgbọ́n owó aráàlú náà ló fi ṣe é. Ṣé bóun gba security vote oṣooṣù látọ̀dọ̀ ìjọba àpapọ̀, ibì kan ṣáà ló máa ná sí, má wàá sọ di bíi pé nǹkan tó ń ṣe owó ara ẹ ló fi ń ṣe, ẹ̀tọ́ ẹ̀ tó yẹ kó o ṣe gẹ́gẹ́ bíi gómìnà òun ló ń ṣe, owó ẹ̀dẹ̀ kọ́ ló ń ná, owó aráàlú tó kún fún ẹ pé kó fi ṣàánú fáráàlú náà ló ń ná padà fáráàlú. Pàápàá jùlọ wá ṣèbéèrè àti ìwádìí fínífíní lọ sí ọ̀dọ̀ àwọn tó wà lẹ́ka ìpín àwọn nǹkan amáyédẹrùn yìí pé ẹ má ṣe é bí àsìkò COVID o, tó kó nǹkan fún yín pé kó di àwọn aráàlú lọ́rùn, tẹ̀ kó pamọ́, tẹ̀ ń dá a ná, tẹ̀ ń dá a jẹ. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ọba òkè á ṣèbéèrè dọ́dọ̀ yín. Bákan náà, nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí, mínísítà tó ń rí sí ọ̀rọ̀ agbára, ìyẹn Adébáyọ̀ Adélabú, ti jẹ́ ó di mímọ̀ pé bọ́rọ̀ yìí ṣe ń lọ, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti fi ọwọ́ òfin mú àwọn iléeṣẹ́ tó ń pín iná mọ̀nàmọ́ná tí wọn ò bá ṣe dáadáa tó. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní àwọn ọjọ́ mélòó kan díẹ̀ sẹ́yìn, àwọn iléeṣẹ́ pínápíná èyí tí wọ́n ń pera wọn ní disco ni wọ́n ń bu owó tàbùàtabùà mọ́ àwọn aráàlú, tí wọ́n fi ń ṣe estimated billing fún àwọn tí wọ́n ò ní mítà, tí wọ́n fi ń ka iná tí ó ń wọ ilé oníkálukú àti iléeṣẹ́ wọn. Wọ́n wá ní àwọn disco yìí ni wọ́n máa fi ọwọ́ òfin mú. Ta ló ta disco? Ta ló ra disco? Ta ló ta transmission company? Ṣé báwọn ara wọn lọ́tà fúnra wọn? Ṣé báwọn ara wọn náà ni wọ́n mọ ibi tí gbogbo ẹ̀ ti ń wá? Wọ́n ní irú ahun báyìí ló ń rí ahun rẹ̀. Kádélábù má máa sọ fáwọn aráàlú pé ìjọba àpapọ̀ ṣetán láti fìyà jẹ disco, ìyẹn iléeṣẹ́ tó ń pín iná mọ̀nàmọ́ná, tí ò bá ṣe dáadáa. Ṣe báwọn náà wà ń bẹ̀ ńgbà tó ń tà á? Àwọn ara wọn náà ló ń rà á. Àbí ṣé mẹ̀kúnnù kan wà ń bẹ̀ tó ń rà á ni? Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá wa ká lọ. Wọ́n ní kì í dùn, kì í pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Ètò Kòmóòkun ń relé o. Bó bá dìgbà mìíràn, ẹ ó máa pàdé wa lórí ètò Kòmóòkun ní ìkànnì Yorùbá Gidi TV. Àwa la máa wá, ẹ̀yin náà la máa bá. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́run ṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ ṣe gbogbo gbà wá.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti.
Ti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.